Ọ̀kàrẹ̀, ẹ̀yin irúnmọlẹ̀ mi, ẹ ṣé o, ẹ ṣé o. Akin,
Bàbá.
Ikú ò ní pa ọ́.
Àṣẹ.
Ikú ò ní palẹ̀, ikú ò ní pa ọ́.
Àṣẹ.
Ó rí ìṣẹ̀dá rẹ ńlọ yọ kápọ́ pẹ́ díẹ̀ sí kí n tó débi tó wá ní ó ti gbèkuru jẹ lú ẹ bọ́ra. Àmọ́ bàbá ní ká mú alákẹ́dùn lórí ewé alákẹ́dùn adéwé àmọ́ béwérẹ́, ká mú àrò gidigba lálẹ́ odò adodò àmọ́ bódò sàn. Ǹjẹ́ ká mọ́ ọmọ ọlọ́rọ̀ láàrin ìlú, ọmọ ọlọ́rọ̀ àdàsọ́borí àmọ́ sí eégún jẹ. Ẹ bá ń wá obì kòdògbò kí ìmúran orí mi òrìràn orí mi ràn mí ṣe orí rí ọ̀ràn sí. Lẹ́yìn ìgbà mo ti yọ gbogbo ọ̀tá tí ń bẹ lára rẹ pátápátá, gbogbo àlàyé tó ń ṣe fún mi náà ó sì yé mi yékéyéké. Àmọ́ ayé ò ní mú ọ, ayé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ, èmi mo sọ bẹ́ẹ̀. Akin, mo fẹ́ kó wojú mi, mo fẹ́ sọ ọ́ dakọni, mo fẹ́ mú ọ nájà ogun, mo fẹ́ mú ọ dé mèrètélú, n ó mú ọ dé wọ̀nràn, n ó mú ọ dé mẹ́sì àgbọ̀nbí ojúmọ́ tí mọ́ wálé ayé, n ó mú ọ bùrìn tóòrí bí wọ́n ti ń fòwú aláǹtakùn sọmọ wúkọ́. Gbogbo tí ń jó oògùn ni fún ọ, wọ́n sọ ọ́ dakọni, wọ́n sọ ọ́ dòdìdẹ, wọ́n sọ ọ́ dọmọ owó àgbẹ̀tì fọmọ ojú ọ, wọ́n sọ ọ́ dàgbẹ́tì táyé gbégi eléra. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọ̀yà tẹ́ wà láfíà báyìí. Pọ̀ sáwà dákin.
Musawa dákin.
Ọ̀sáwà dákin.
Musawa dákin.
Ọ̀sáwà èjìgbẹ̀dẹ̀.
Musawa èjìgbẹ̀dẹ̀.
Ó ṣe ti mẹ̀kọ́ ara gọ̀gbálẹ̀.
Mo ṣe ti mẹ̀kọ́ ara gọ̀gbálẹ̀.
Ó ṣe para.
Mo ṣe para.
Ọlọ́fun àsán.
Ọlọ́fun àsán.
Ti sọmọ láìlo.
Ti sọmọ láìlo.
Ẹ fọwọ́ mi wọ̀ mí o.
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 Ẹ yí ọ̀làgàrà sàṣà.
Èyí ọ̀làgàrà.
Odolúwo jẹ́jẹ́ aráyé mọ̀ rẹ́ o. Àpọ̀rọ̀ yìí ló ńlá ronú o. Kò sẹ́ni lè sùn dọ́kàn mọ́ o. À ń pọ̀rọ̀ yìí ló ńlá ronú nínú. Bí eré bí eré ó ń ga kàyà o. Bí eré bí eré ó ń ga kàyà o. Ta ni ó gbà wá o? Ta ni ó lè gbà ní?
Akin.
Bàbá mi, bàbá mi, ẹ káàbọ̀.
Ṣé bó ní wà tọ́rẹ́ rẹ ń lọ ibì kan ní?
Ibì kan kò sí níbi kí n jáde lónìí ni o.
Iṣẹ́ kọ́lé lẹ́fẹ̀ẹ́ lọ sí ń bẹ̀ ni.
Iṣẹ́ bá mi, èmi ò lágbára ṣẹ́ o. Kò sí níbi iṣẹ́, ẹ̀mí mi ò gbéṣẹ́ tó fi lọ mí.
Irú ewu rèé, ń mo ló ti rí gbogbo ètò ìṣe yìí. Ọmọ tí ò sì ṣe ó jalè.
Ó lè mo kọ́ mo ní jalè láyé mi.
Bó o bá tiẹ̀ jalè, tí wọ́n bá gbẹ̀mí rẹ, ọ̀run rẹ lọ́lọ́. Kó sì kú láàrin.
Ẹjọ́ mi wá lè agbára mi ni ò gbéṣẹ́.
Ewu rèé, ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ. Àmọ́ bí ó ti rí o.
Àpáta burú. Ìjẹ̀gbọ̀n sẹ́dá nìkan fà.
Ẹ̀rín pa mí tètè. Fẹ́ni tó rò tọ́lá o.
Ẹ dákun, ẹ má pa mí, ẹ ṣàánú mi.
Tó o bá táyé wá, ó mọ̀ pé èèyàn kì í yájú sẹ́gbọ̀n ẹni.
Ẹ̀rín pa mí tètè. Fẹ́ni tó
Gbogbo ọ̀nà ọmọ mi jù ọ lọ.
alágbára ayé ayé mẹ́dọ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Àpáta burú.
Ọlọ́kọ̀dá sí ìjẹ̀gbọ̀n sẹ́dá nìkan fà.
Ilẹ̀ gbígbẹ́ ń yọ ni.
Àpáta burú. Ìjẹ̀gbọ̀n sẹ́dá nìkan fà.
Lè ṣe bọ́ lè ṣoògùn. Bá ti wáyé wárí láàárẹ̀. Má máa ṣe lògùn mọ́mọ́ o. Ọ̀yẹ̀yẹ̀ oníyẹ kádàrá ẹni láyé. Sáré ayé ni wọ́n o. Sáré ayé ni wọ́n o. Alágbára ayé ẹ̀ ṣe jẹ́jẹ́ o.
Èyí ṣe. Kí a ní ìṣẹ̀lẹ̀ rí?
Tàti wáyé wárí láàárẹ̀. Má máa ṣe lògùn mọ́mọ́ o. Ọ̀yẹ̀yẹ̀ oníyẹ kádàrá ẹni láyé.
Àpáta burú. Ìjẹ̀gbọ̀n sẹ́dá nìkan fà.
Sáré ayé ni wọ́n o.
Àpáta burú.
Sáré ayé ni wọ́n o. Alágbára ayé ẹ̀ ṣe jẹ́jẹ́ o.
Ìbà Olódùmarè ìbà. Bàbá mi ìbà. Ẹlẹ́dàá mi ọ̀run ìbà. Ìbà rẹ lónìí o. Olúmọ̀rú ayíran. Òdìdìmọ̀dẹ̀ tó tẹ̀rẹ̀ sórí ìtẹ́ wà. Kábíyèsí rẹ Olódùmarè o. Ẹ̀yin òrìṣà ilé mi ti ń mí. Ẹ kú ojúmọ́ tòní o. Ọ̀sọ́mọ níra. Ẹ̀bìtì mọ́ níra ọ̀wọ̀n. Ọ̀wọ́n aborí sọ́nsọ́. Sọ́nsọ́ orí igun kì í pagún. Gẹ̀dẹ̀gbẹ̀ orí àkàlà kì í pàkàlà. Àsùnbàdì. Àwo wọn lára. Tasẹ́tasẹ́ mo fi ń sọ̀rọ̀ tòní. Tasẹ́tasẹ́ níná jó, tasẹ́tasẹ́ lóòrùn ń wọ̀, tasẹ́tasẹ́ ní tètè gèrè fi kú kiri. Wọ́! Ẹ má kàn ṣẹ̀ṣẹ̀ yín òrìṣà ilé mi, ẹ má kàn ṣẹ̀ṣẹ̀. Ẹ láti inú. Olójúmọríwẹ̀ àfọ̀bì kan. Iyọ̀ ládùn ọbẹ̀. Bí ò sí yọ̀ lọ́bẹ̀ ọbẹ̀ adàtẹ́. Náà fi yọ̀ sáyé mi báwọn. Gbogbo ẹni rere ní ìlànà kò bì. Àfẹ́kálayé fẹ́ ná. Àràkálẹ̀ òòrùn ràn. Ẹ̀bìtì parapọ̀ sójú ọ̀pá. Orí ojúmọ́ rẹ rèé o. Ọdọọdún léégún sọdún. Ọdọọdún léégún sọdún. Oṣooṣù lobìnrin sọ̀mì ní mọ̀jọ̀mọ̀jọ̀. Bí wọ́n bá ṣe láyé wọ́n ń ṣe lọ́run. Àlọ́yè ń ti pèrègún kété odò ní rodò kó mọ́ bọ̀ àfi tó bá fọ́tílé wá. Olódùmarè. Gẹ́gẹ́ bí jagunjagun ńlá, mo kàn kún ọ̀run rẹ lónìí o. Gbogbo oore tí ń bá ń bọ̀ látòdì ọ̀run lẹ́nìí kọ́ mọ́ ìyálé mi. Torí agbọ́n di wọ́n náà gbọ́dọ̀ yẹ ń wò sà. Àtẹ́lẹwọ́ ò gbọ́dọ̀ wúrú yẹ́rẹ́yẹ́rẹ́. Àwọn ọ̀run ní má bẹ́rẹ́ wọ náà. Àwọn omi ní mú kèrègbè sọnù. Èékánná wọ̀ gbọ́dọ̀ họra tasọ́tasọ́. Olódùmarè, ṣe é fún mi lónìí.
Èmi ọba jọmọ òní Ṣàngó máa sókèlè. Èèyàn rẹ ha ha ọmọ èèyàn, èèwọ̀ ò ní kú, èèwọ̀ ò ní kú. Ọ̀tún agbálá ajíwo yìí kòkòrò lóhun àparò ojoojúmọ́ ní ìrànwọ́ aláǹtakùn. Ǹdẹ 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 a a a ọ̀ràn rẹ o, ǹdẹ ǹdẹ ẹ a ogun rẹ o, ọ̀yà ǹdẹ ǹdẹ.
Àpáta pààrọ̀ ọkùnrin ogun olóde àpáta pàgó pàjù pàkótó pàgégele, ẹsẹ̀ kan tógun, ẹsẹ̀ kan tẹ̀rín, ẹsẹ̀ mi kan òkú tológun ní í ṣe. Ẹ ṣeun. Ọ̀ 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 ẹ̀yin àwọn owó eléyìí ọmọ ìjọwọ́ ti yín. Ẹ dákun, ọ̀dọ̀ yín mo wá.
Kí ni nǹkan tó fẹ́ gangan?
Ẹ ṣe. Mo fẹ́ àwọn ẹrú tó sangun bíi 14 tọ́jọ́kùnrin ni. Mo fẹ́ lò wọ́n kíákíá.
Ẹrú tó sọ̀gùn?
Bẹ́ẹ̀ni.
14?
Bẹ́ẹ̀ni.
Yóò tó bí òṣùpá 3 kó o tó lè ru ẹrú báwọn.
Ah, kí ló dé tí mo ti lérò wípé kò síbikíbi tí mo ti lè ríru rẹ̀ bí ọ̀sọ̀dọ̀ yín? Àwọn ológun wẹ́wẹ́wẹ́ ní bẹ́ẹ̀ ń gbogbo agbègbè wa yìí, a sì ti jó ń bara ara wa tipẹ́. Mo mówó lọ́wọ́, mo múra wá ni.
Sáwo.
Ẹrù ni bó bá wà nù ilé ẹkún fún mi.
O mọ̀ sí ní ṣeréṣeré lóòótọ́.
Àà, báyìí bá wà, ẹ pa àwọn ẹrú ikú, ẹ pé kí wọ́n kà á, ó pé bẹ́ẹ̀.
Ó dáa. Padà wá lóṣùpá 3, ó bá àwọn ẹrú 14 tó sọ ọgbọ̀n ire.
Òṣùpá 3, ọ̀dà tójú bá yẹjú kó hùn ọmọ yẹn o. Mo dúpẹ́.
Ẹ̀rín pa mí tètè fẹ́ni tó rò tọ́lá o. Ẹ̀rín pa mí tètè fẹ́ni tó rò tàtúbọ̀ tán o. Alágbára ayé.
Yéé!
Ẹ ṣe mẹ́dọ̀. Ẹ̀sọ́ ẹ̀sọ́ lójó fi ń gbàgbọ́ o.
Tó o bá dọ̀rùn, ọ lọ mọ ọrẹ ẹrú 14 tó san.
Ilẹ̀ gbígbẹ́ ń yọ ni. Tuntun ní kọ́kọ́ níyọ ni. Lè ṣe bọ́ lè ṣoògùn. Bá ti wáyé wárí láàárẹ̀. Má máa ṣe lògùn mámọ́ o. Ọ̀yẹ̀yẹ̀ ò níyẹ kádàrá ẹni láyé.
Ọ̀kàrẹ̀, ẹ̀yin irúnmọlẹ̀ mi, ẹ ṣé o, ẹ ṣé o. Akin,
Bàbá.
Ikú ò ní pa ọ́.
Àṣẹ.
Ikú ò ní palẹ̀, ikú ò ní pa ọ́.
Àṣẹ.
Ó rí ìṣẹ̀dá rẹ ńlọ yọ kápọ́ pẹ́ díẹ̀ sí kí n tó débi tó wá ní Ó ti gbèkuru jẹ lú ẹbọra. Àmọ́ bàbá ní ká mú alákẹ́dùn lórí ewé adákẹ́dùn adéwé àmọ́ bẹ́wẹ́rẹ́, ká mú àrò gidigba lálẹ́ odò adodò àmọ́ bódò sàn. Ǹjẹ́ ká mọ́ ọmọ ọlọ́rọ̀ láàrin ìlú, ọmọ ọlọ́rọ̀ àdàsọ́borí àmọ́ sí eégún jẹ. Ẹ bá ń wá obì kòdògbò kí n múran orí mi òrìràn orí mi ràn mí ṣe orí rẹ ọ̀ràn sí. Lẹ́yìn ìgbà mo ti yọ gbogbo ọ̀tá tí ń bẹ lára rẹ pátápátá, gbogbo àlàyé tó ṣe fún mi náà ó sì yé mi yékéyéké. Àmọ́ ayé ò ní mú ọ, ayé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Èmi mo sọ bẹ́ẹ̀. Akin, mo fẹ́ kó o wojú mi, mo fẹ́ sọ ọ́ dakọni, mo fẹ́ mú ọ nájà ogun, mo fẹ́ mú ọ dé mèrètélú, n ó mú ọ dé wọ̀nràn, n ó mú ọ dé mẹ́sì àgbọ̀nbí ojúmọ́ tí mọ́ wálé ayé, n ó mú ọ bùrìn tóòrí bí wọ́n ti ń fòwú aláǹtakùn sọmọ wúkọ́. Gbogbo tí ń jó oògùn ni wọ́n fún ọ, wọ́n sọ ọ́ dakọni, wọ́n sọ ọ́ dòdìdẹ, wọ́n sọ ọ́ dọmọ owó àgbẹ̀tì fọmọ ojú ọ, wọ́n sọ ọ́ dàgbẹ́tì táyé gbégi eléra. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọ̀yà tẹ́wọ́ àlàáfíà báyìí. Pọ̀ sáwá dákin.
Musawa dákin.
Ọ̀sáwá dákin.
Musawa dákin.
Ọ̀sáwá èjìgbẹ̀dẹ̀.
Musawa èjìgbẹ̀dẹ̀.
Ó ṣe ti mẹ̀kọ́ arágọ̀gbálẹ̀.
Mo ṣe ti mẹ̀kọ́ arágọ̀gbálẹ̀.
Ó ṣe pàrà.
Mo ṣe pàrà.
Ọlọ́fun àsán.
Ọlọ́fun àsán.
Ti sọmọ láìlo.
Ti sọmọ láìlo.
Ẹ fọwọ́ mi wọ̀ mí o.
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 Ẹ̀yẹ ọ̀làgàrà sàṣà.
Ẹ̀yẹ ọ̀làgàrà sàṣà.
Ọ̀yà bójú ẹ báyìí. Akin. Ọ̀yà tẹ́jú mọ́ bí. Máa wò dáadáa, máa wò dáadáa, máa wò dáadáa o.
Ẹ̀rín pa mí títí.
Àpáta ọ̀dájú ni ọ́. Bó o lè yàn ó ṣe gbèrú owó bàǹtàbàǹtà bá nǹkan ọmọlé tó sì gbẹ̀mí ẹ̀.
Ẹ mọ̀ gbọ́, à ń torí ọ̀já jà, ọ̀já níta ní ń jà lẹ́kùnlé òun. Ń bí torí èmi àti ẹni mo ṣe ṣe ohun tí mo ṣe. Ó ò mọyì ogun tá a lọ, ò mọyì ìjà tá a jà ká tó kó ẹrú tí ó káwó tó kó wá hàn.
Ó kú làákàyè, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Àkótúkù rẹ̀ lọ́nà ọ̀run. Tó túmọ̀ sí pé ọ̀dájú ló bówó.
Ìtìjú ló bí gbèsè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀kárí láì. Àpáta fún rẹ̀, ọ̀rẹ́ mi. Bó láwọn aṣọwó sí báyìí.
Àṣà ni, àṣà sí méjì àbí àṣà sí mẹ́ta, èmi ó gba méjì, ìwọ ó gbàdá kan.
Àpáta mọ̀ ṣe máa ń já ṣe dọ́gbadọ́gba, ọ̀kárí ọ̀rẹ́ mi, ojú òní tí ọ.
Àkànjí, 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 ìwọ ni.
Àìsọkùnrin. Àìsọkùnrin.
Ọkùnrin kẹ̀.
Àìsọkùnrin.
Lójú ikú. Èèyàn àwọn ọmọ sọkùnrin lójú ikú.
Torí Elédùà nìkan ó lè wà lọ́wọ́ àwọn obìnrin sọ̀rọ̀. Pẹ̀lú sọ̀fọ̀ yìí.
Wọ́n kàn pa àwọn èèyàn ṣeré bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n ibo là á lọ báyìí?
Lórí a lè padà sí ìlú báyìí.
A padà kẹ̀.
A lọ kọ́ farapamọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Sórí já lọ báyìí. Tó bá dìrọ̀lẹ́, a padà sí ìlú.
Irọ́ irọ́, wọ́n lè lọ mọ́ gbà mí ń bọ̀. Jàgbá báyìí, jàgbá báyìí, jàgbá báyìí.
Akin.
Bàbá.
Akin.
Bàbá.
Ó ní bólógún ṣe ṣe o. Tó o bá ń gbọ́ tí wọ́n bá pé ọ̀sàbàrí kì í kọjá, olórí ológun ò gbọ́dọ̀ kárí. Bọ́ bá dijọ́ ọjà wọ́n ránṣẹ́ pàṣàbàrí, bọ́ bá dijọ́ aré ni wọ́n ránṣẹ́ pológun. Ń bọ̀. Akin, ọya nawọ́ rẹ báyìí kó jẹ́ ọtọ́ gbámú dáadáa o. Tó o bá ń gbọ́ tí wọ́n bá ní ọkùnrin làkọ̀, ọkùnrin làdá, ẹni ó mú lọ ọkùnrin ni. Ọya dáná ya. Ọ̀kàrí, ọ̀kàrí, dájúdájú ó ti dakọ ni. Aya rẹ ti ń kì í. Ọ̀pá gbóngbó àbójú lu káyèrè wọ́wọ́ wí omi àwọn àgbàlagbà fẹ́. Mo rántí ọjọ́ abẹ́fẹ́lẹ́ kú lọ́wọ́ ajífárí tí ń bẹ́ ń gbọ́ ajíbẹ̀dá àtàǹpàkò àgbègbè ni wọ́n rán làmúṣàfọ́ yẹ̀kú sí mi lórí ń gbọ́ alájàalẹ̀. Ọ̀kàrí, ọ̀kàrí, yọ iyọ̀. Ọ̀kàrí, ọ̀kàrí.
Rí lọ́jọ́.
Ìjà.
Ìjọ̀gbọ̀n, ọ̀ràn, òfò, olóko. Ẹ̀yin kíní burúkú wọ̀nyí, ọ̀kọ̀ọ̀kan báyìí lọ́wọ́ máa kàn yín.
Bóò ni?
Olósìn gbogbo wọn, tálíkà rádaràda ni wọ́n ń tá a rí mú náà nù. Ẹ fi wọ́n lẹ̀, ọ̀kọ̀ọ̀kan náà lọ́wọ́ máa kàn wọ́n, ọ̀kọ̀ọ̀kan ni.
Bó bá wá ṣẹlẹ̀ báyìí, wọ́n á lóbìnrin ti dé o.
Àbí?
Mi bóbìnrin rèé.
Bẹ́ẹ̀ni.
Ń gbọ́ sáṣẹ́jù. Bó o ní ọ̀rẹ́, sáṣẹ nǹkan kan. Sáṣẹ nǹkan.
Pínrín àìtí ẹ̀ tí ì bẹ̀rẹ̀ ẹ̀ tí ì rí nǹkan kan. Láíláí. Ẹ rí wa wò bí ìran.
Ó yẹ kó wọn.
Ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ wẹlé wẹlé, wo bí tí ń ṣe, wo bí tí ń ṣe. Ẹ ẹ ìwọ ọ̀yá ọ̀yá. Ta ni kọ́ bọ̀ pé sórí rẹ̀ ò burú. Kọ́kọ́kọ́.
Àpáta.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rọ̀ yìí mà ti ń jọ bí èdè bọ̀. Àlẹ́rú lágbàlá, ọkàn wa sì balẹ̀. Àwọn oníbàárà ò sì yéé máa béèrè lọ́wọ́ wa wípé àwọn fẹ́ rú. Ṣé bá a ṣe wá máa bá a lọ rèé? Wọ́n sì ní ṣekún lówó, bá a bá ṣekún owó àtán. Omi ò mọ̀ ní tẹ̀yìn bọ̀gbẹ́ wa lẹ́nu. Kí ló lérò pa a lè ṣe sí i?
Kò sí nǹkan tá a ṣe ju pé ká lọ jagun lọ, ká jagun, ká ṣẹ́gun, ká kẹ́rù ká kẹ́rù wálé. Bẹ́ẹ̀ ni.
Ìlú wo ni wọ́n lérò pa á ṣègùn jà?
Ẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìlú Asúbíaró. Tá a bá kẹ́rù tá a kẹ́rù nílùú Asúbíaró, á tún mọ̀lú tó tún kù tá a lọ.
Ìlú Asúbíaró dá lóòótọ́, àwọn ọkùnrin wọn san àgùn. Bẹ́ẹ̀ sì ni wọ́n láwọn omidan tó dáa táwa náà lè fi.
Àwọn ẹrú tó sì san ogun làwọn oníbàárà wa.
Oníbàárà náà ṣe kókó, tiwa náà sì tó, àbí?
Agilapa.
Gbẹ̀ǹdà pọ̀.
Àgbá ẹ̀tù tó wà nulẹ̀ ò tó mélòó?
Bàbá, yóò tó mẹ́rin bàbá.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ tó bá ti dòórọ̀ kó ta kó òun ta sí.
Ọ̀dà bàbá, ń ṣe bẹ́ẹ̀ ṣe sọ.
Ó kárí.
Ó túmọ̀ sí pé tèmi náà bá ti délé, kí n pa àwọn ọmọ jagunjagun mi pé kí wọ́n kẹ́tù ta. Tó bá yẹ wọn ó ṣe sí kán ṣe sí kí gbogbo ẹ̀ máa ro kólá kólá tá a bá ṣẹ́gun fún wọn. Bẹ́ẹ̀ ni, ká sì gbégun lé, ká bò ṣá ọjà kí gbogbo ẹ̀ lè lọ bó ti yọ lọ.
Jagunjagun ni wá, ibi ò gbọ́dọ̀ pa jagunjagun.
Bẹ́ẹ̀ ni o, a gbọ́dọ̀ dẹni àná.
Bẹ́ẹ̀ ni.
Iná mọ́ ọ, ìwọ ọwọ́ mi ti tẹ̀ ọ̀rẹ́, má bọ̀ má bọ̀, ogun bá mú.
Ó káre.
Ogun bá mú.
Ogun gbìọ̀.
Ogun bá mú ìwọ.
Àtòkútùkù ẹ̀ lọ́lọ́run. Ibi ni jágbà jágbà bí jágbà máa sùn, máa sùn, máa kéṣe kò ní kú rè.
Ẹ̀rìn pa mí títí fẹ́ni tóró tàtúbọ̀ tán o. Alágbára ayé.
Èmi alóde ọ̀sàdàndúró àtàárọ̀ káwọ́dù kásán kí ni ara ní ó mu.
Mọ́mọ́ bínú ń gbọ́ mi kaná.
Ó kó sábà fi falẹ̀ já lọ bí táwọn ọjọ́.
Obìnrin ìjà.
Ìjọ̀gbọ̀n, ọ̀ràn, òfò, òun lẹ́kọ̀ọ́.
Fẹ́ni tóró tọ́lá o. Ẹ̀rìn pa mí títí fẹ́ni tóró tàtúbọ̀ tán o. Alágbára ayé.
Bàbá mi ìbà o, bàbá mi ìbà o, bàbá mi ìbà o. Ọ̀dẹ bíi gbòógì, ajagun bíi ẹrẹ́bẹ́, ìbà rẹ o, ìbà rẹ o. Bó o ṣe ṣe fún mi tó jẹ́ èmi náà fẹ́ fún yàn. Jọ gbà fún bí ẹ̀tù àrífà ńlá jogún, jọ ṣe o, jọ ṣe o. Wọ́n ní àdó torí oògùn wáyé aṣọ agẹmọ òsè dàbọ̀ra èèwọ̀ babaláwo ọ̀gbọ́dọ̀ jí èsúrú àgbà ṣègùn ọ̀gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ wò pé bí èsì bá kún mọ́jèlé yóò jẹ́wọ́. Akin, ó rí iṣẹ́ tí ń bẹ lọ́ọ̀ mi, dábọn ni.
Dábọn.
Tí wọ́n pè ní dábọn rẹ̀. Ogun tó tóbi tí mo jogún lọ àwọn ọ̀ràn mi ni o. Tí bá ń bẹ lára rẹ tí èèyàn bá mú bọn kódà kí wọ́n lọ rẹ ìbọn ọ̀hún lọ́rùn, ìbọn ọ̀hún ọ̀dà ní lójijì. Bó ti wù kí bọn lágbára tó tí wọ́n bá yìn mọ́ ìbọn ọ̀hún ọ̀dà, gbogbo ọ̀tá ní ò sì jò dànù. Iṣẹ́ méjì ní dàbọn ìmọ̀ ṣe. Àbọ̀ gbọ́, tínú bá bí ọ débi pé o fi dábọn iná yàn, eegun ẹ̀yìn olúwa rẹ̀ ọ̀dà ni o. Òkúlẹ̀lẹ́jà tá àyè eku egbórí àtẹ, ẹ̀yìn olúwa rẹ̀ ọ̀dà ni. Má jẹ́ kí inú bí ọ débi pé ó fi lù yàn. Bí erin ṣe tóbi tóun, tó o bá súnmọ́, tó o bá fi nà lẹ́ẹ̀kan wáyé, eegun ẹ̀yìn rẹ̀ ọ̀dà.
Àjànàkú.
Kele kele lójijì ni ó gbé kuru jẹ́ lu ẹbọra. Ngbà mo fún ọ ní ìfẹ́ tí mo ní sí ọ pọ̀ dáadáa, gbogbo tí mo fi ń sọ ọkàn ẹ pátápátá ni mo fún ọ. Ọ̀kárí.
Ẹ ṣeun bàbá.
Torí àìjúbà àfògùn náà kú, mo fẹ́ kó lọ sáàrin ọ̀dẹ̀, ọ fọwọ́ gbálẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ntọ́ bá mú jáde ńbẹ̀ máa mọ̀ bọ̀. Lọ rí fọwọ́ gbálẹ̀ láàrin ọ̀dẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ntọ́ bá jáde sí ọ máa mú bọ̀.
Ẹ ṣeun.
Aráyé mọ̀ rẹ́ o.
Akin, Akin, Akin.
Arápá yagi ọkùnrin 25.
Wọ́n ní ó ń bọ̀ bọ̀ ní òwe àtijọ́ ni o, orí tó ń bọ̀ ojú làámú tó. Ṣé wò ó ṣàkíyèsí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ tùlù máa lórí yìí? Ṣé bá ti máa wò ní tí wọ́n fi tùlù máa lórí?
Ọ̀rẹ́ wa, ẹ là lọ̀rọ̀ ìbẹ́pẹ ò ṣe jẹ́ lódìdí. Làhán mi báyìí ní bàtà ké ló tún fẹ̀.
Gẹ́gẹ́ bó o ti mọ̀ pé ìlú yìí ni wọ́n forí mi sọlẹ̀ sí. Dábọ̀n yìí náà sì rèé, ọmọ ìlú yìí ní í ṣe. Gbogbo wa la sì mọ̀ pé ìwọ rèé, ààrẹ ni ọ́. Àmọ́ bẹ́wẹ́ bá wá pẹ́ lára ọṣẹ, òun náà dọ̀ṣẹ́ ni, ìwọ náà ti wá dọmọ ìlú yìí.
Ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ tó o pè mí ṣàkíyèsí, èmi náà ti ṣàkíyèsí rẹ̀, ó ti ṣe díẹ̀. Àmọ́ torí àrè tí mo jẹ́, kò jẹ́ lè pè é ṣàkíyèsí fúnra mi. Obìnrin àtẹ̀yìntọ̀ lásánlásán, ó wá dẹni tí ń pè é níjà.
Ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bí mi ṣe mọ̀ pé Akin ni ọ́, ọ sì mọ̀ pé mi náà lóògùn bí àrìrà. Wọ́n wá fẹ́ ká mú dábọ̀n yìí tí í ṣèkẹta wa, Mo fẹ́ lọ rèé kojú àwọn agbésùmọ̀mí yìí. Kọ́ dẹ́kun láti máa dàlú wárú. Mo fẹ́ ká ṣe wọ́n bí ọṣẹ ṣe é ṣojú, àmọ́ pẹ̀lú àtìlẹyìn rẹ ni o. Torí a mọ̀ pé láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta, ìwọ jákèkájú nù wa.
Àpáàdì báyìí ní rẹ́yìn ọ̀fọ̀nà, ilẹ̀kùn ọ̀nà báyìí ní rẹ́yìn baálé, àwa là á rẹ́yìn wọn. Ọ̀kọ̀ọ̀kan báyìí lọmọ wọ́n yọ, wọ́n yọ sọnù ni. Ẹ lọ rèé fọkàn balẹ̀.
Ẹ̀yin àjọ pé bíṣọ̀bù wa pẹ́ ni.
Ẹnìkan ìpẹ́sẹ́.
Akin o, wọ́n ní akíkanjú ọdẹ ọ̀gbọ́dọ̀ dẹ́gbẹ́ ọlọ́gbọ̀nrẹ̀ gandan, àgòmọ̀nà ọ̀gbọ́dọ̀ gúngẹ̀ bárò náà, ògùnmọ̀ nígbàkú rókò ògìrò nígbàkú ẹ̀mí. Mo fẹ́ fi iṣẹ́ ńlá kan wọ̀n lónìí. Ó ti jẹ́ má ṣe jẹ́, àmọ́ mo fẹ́ dán wò. Ẹ̀ ń bá ní kíláàsì làásì hàn. Akin, má bẹ̀rù o, ibi ọba le ńlá bọ́mọkùnrin.
Bàbá.
Ògúnláka yọ̀ sí mọ́lẹ̀ yẹn kan bí ọgbẹ́ adàyàbógi yeye.
Yé yé.
Ẹ̀rù gàlè, ẹ̀rù gàlè, ẹ̀rù gàlè kó dìde, òkìkà kí dùbúlẹ̀ kú, ìtàkùn ọ̀run àgbẹ̀ ní gbàgbé dìde, omi dábàá ẹ̀wúrọ̀ ọmọ kì í pa lórí ọ̀yàǹdè, ẹ̀rù gàlè kó dìde. Dúró ọyọ lẹ́nu, má jẹ́ ọyọ lẹ́nu, atọ́lẹ̀ dọ́lẹ̀ ń tàdán, bẹ́ẹ̀ bá lanú àdàkẹ́ bá dàkan, àpájí tí mo sì fún ọ ni mo dánwò bí wọ́n bá ń pa ọ́ ní gbàgbà, ọmọ dìde ni. Ọ̀ya kọjá lọ́wọ́ adé asántí ẹ̀.
Èyí yà mí lẹ́nu púpọ̀.
Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi, dúró bá wọn. Ọ gbọ́dọ̀ ṣàṣírí agbára ẹ̀ fún yàn. Ọ gbọ́dọ̀ ṣàṣírí agbára ẹ̀ fún yàn. Gbà lọ́wọ́ mi.
Arápáyàgì.
Akin.
Ṣe mọ̀ pé ọ̀la òde yìí ń lòrò ó kìje?
Ah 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 ah, òótọ́ mọ̀ ni. Wọ́n ní bá a bá dájọ́ ọjọ́ á pé, bá a sì dóṣooṣù a kò. Ìgbàgbé ti fẹ́ ṣe mí, ọ̀la ni.
Ọ̀ ní pé tójú bá yẹjú kó òun mọ yẹ. Ẹ rí i dájú pé gbogbo bí a fọ̀rọ̀ tì sí, gbogbo ẹ̀ pátápátá ńlẹ̀ fọwọ́ bà.
Akin, ọ̀rọ̀ rẹ yé mi dáadáa. A jẹ́ wípé mi ò sọ fún Dábọ̀yìn kó kó àgbẹ̀tù dáta, kó sì yí goro ọta, kó yí idà sójúde. Ó mọ̀ pé n tó bá ti dọ́gbójú, Ó ti dé bámú náà nù.
ó ti dé bámú. Ọ̀kàrẹ̀, ẹ fi yín jẹ́ alábàárìn dáadáa ni.
Ọ̀kàrẹ̀.
Ẹ̀yin lọ́dẹ yìí ni o.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Torí oore ní bàbá ṣe. Tó bá sì ti lè kọ́ fún ẹni pé mi fẹ́ ṣe nǹkan bíi báwọn, ó ṣeé ṣe kí ó má ṣeé ṣe, òun ìlà bá ṣe tẹ́lẹ̀.
Ọ̀dà ọ̀dà.
Ká fi sójú màmá.
Mo rí ọ ná. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Iṣẹ́ ogun ti bẹ̀rẹ̀, ogun ti yá náà nù. Bẹ́ẹ̀ kúkú mọ̀ pé jagunjagun nìran mi. Mo jagun títí mo dé fìbọn. Èmi ara payagi fúnra mi. Wọ́n pààyàn tí ó pọ̀. Dábàá yìí. Akin pẹ́ pọ̀.
Ó yẹ mí náà lẹ́nu.
Akin pẹ́ pọ̀.
Ó yẹ kó ti dé. Àbí káàròdò àsùn kí lára.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ẹ má bínú pé ó pẹ́ mi pọ̀, omi ló pọ̀ jọ ká lọ.
Ìwọ náà pẹ́ pọ̀, àmọ́ bó ti wá rí ibo la fẹ́ mórí lé.
Ẹ̀yin àmọ́ kókó bí a lọ, a lọ rèé salami wọn náà ni, ẹ já lọ.
Ó ti dàbọ̀, ó ti dàbọ̀.
Odòlú òjèjè aráyé mọ́
Ibo lẹ ti wá? Aláàbọ̀ ní.
Obìnrin ìjà.
Ìjọ̀gbọ̀n, ọ̀rọ̀, òfò, olóko.
Òfò lẹ́sìn ṣe.
Ayé yìí ò ní dáa.
Jèsí èsì ni ọ́ ò tó ṣọdẹ.
Ó gbà àbọ̀kú ìjà èmi àti ìwọ ó kù ẹ̀ nǹkan. Bí dàdàbìrì bá fọwọ́ lùgì.
Àfẹ́kù ni.
Kò sí bí wọ́n ṣe lè sáré tó, àwa náà láborí wọn.
Bẹ́ẹ̀ni, bá jà wọn bá wa pogun ọdún lónìí, ẹ̀rọ ògùn tí a ní ọ̀sẹ̀, ẹ já lọ, ẹ já lọ.
Ìwọ lónìí ló kù.
Jọ́lẹ̀, ṣe mọ́ ń dábàá lé ni tá a bá bá ni a máa ń padà lẹ́yìn ẹni. Ẹ ọ̀dà náà, oyin ni mo pè, ó yá máa pòyì, oyin lómi ẹ̀kú pa, máa pòyì.
Ẹ lọ sọ, èmi ó pòyì, bàbá rẹ ló pòyì, tàti wèrè báyìí ló bóyin, láìkó ṣùgbọ́n bà lóbílẹ̀, abiyamọ kò ní gbọ́kùnrin mi kó má tàti wèrè, òjò báyìí lóró náà múgi, òjò lóró tọ̀ mọ́lẹ̀, ọjọ́ káàkiri dìbò bá fẹnu kọlẹ̀ níjọ́ náà ní kọlẹ̀ pa, ó kọlẹ̀ pa tiẹ̀ lónìí nù, tàdá fún ọ, mélòó ni, mélòó lẹ́kùn, ìgbó ló kàdá.
Ẹ dúró bẹ́ẹ̀, Ògún ni ó pa yín, ọwọ́ bàgàdàgodo yín lónìí.
Irọ́ ni.
Ìwọ tí ẹ kọ́kọ́ lọ rẹ̀ kú ilẹ̀ kò ní dáa fún ọ.
Ó ṣe é tán. Atakọ́rọ́. Ọmọ ti lọ. Kọ́mọ dìde.
Èèyàn kú ẹni òdìdé, ó ti kú nù.
Obìnrin ogun ni mí.
Obìnrin ìjà ni.
Èmi lè dìdì sẹ́nu ọbẹ̀ jẹ́jẹ̀jẹ́ olólà tí mú jẹ lónìí tó kò mí ikú rẹ̀ rèé.
Sọ wa tán kò lè dùn, èmi ọmọ kú tí kú gbọ́dọ̀ pa, ọmọ àdárò gbọ́dọ̀ ṣe, ọmọ kú ni mí. Torí pé wá rí èmi ọmọ kú lónìí o, dandan sì ni kíkú ó pa ọ́.
Irọ́ ni, tapọ́tapọ́ ni mo dira ogun, jìrìjìrì ni mo dira ìjà.
Ó tó, ó tó, ayé tó tó bojúbà, ayé tó tó bojúbà, pírí làwọ̀ ẹdú, fìrì jẹlẹ̀, awọ àgbàlagbà, adíáfò yìí yìí tí sawọ́ta. Ògún lákà yóò sí mọ́lẹ̀, olómi lẹ́fẹ̀jẹ̀wò lásán lè fi mọ̀ kí mọ̀ bora, òlásán lè fi mọ̀ kí mọ̀ bora, ó yábò ńlá sí rí o, ògún ìwọ́dà. O ṣeun ògún o, dojú tì mí rí. Ìgbéra làrá ké wọlé, àtúkútù rẹ̀ lọ́rùn àrùn. Bẹ́ẹ̀ bá pọ́gún, tẹ́ ẹ̀ pọ́gbọ̀n, tẹ́ ẹ̀ pégbà, àwa làárẹ̀ yìnyín yín, òkè òkè báyìí ń lẹ́mú ru sí.
Èèwọ̀! Èèwọ̀! Tẹ́sí ọwọ́! Tẹ́ńdẹ́rẹ́! Tẹ́ńdẹ́rẹ́ ìwọ!
Èmi mo dẹ̀ wò gbogbo yín lápàtẹ́lẹ̀ kọ̀ọ̀kan, ẹni ìtọ́rí mi ò ní lọ mọ́, èmi mo sọ bẹ́ẹ̀.
Èèwọ̀!
Níwọ̀.
Ojú ọ̀nà ìfọ́nlẹ́ni ọ̀bàràkà ikú ká kúrò lórí mi ọ̀bàràkà.
Ọ̀tọ̀ asáré pátápátá ló kọ́ tá àpẹ́kù, arìn gbẹ̀rẹ̀gbẹ̀ ló kọ́ tá àpì àrùn ilẹ̀.
Ọmọ mi, àlọ́ ọkọ mi lẹ́nu ọkọ̀ jọ̀gbọ̀n.
Ọ̀tá ìpàdé òkú àtàkìtì lọ́sà, Akànní gbẹnu omi tí sẹ́bàrú sùsù fọlọ́fin, ifọ̀ òkú bàbà bẹ́ẹ̀ ni òmù sẹ̀pẹ̀tẹ̀ ilẹ̀. Ilẹ̀.
Ẹ̀wọ̀.
Ilẹ̀.
Ẹ̀wọ̀. Bàbá pọ̀ kù ní pápá, aláàyè nínú ẹ̀wọ̀.
Lẹ́nu dákẹ́. Ilẹ̀, ilẹ̀, ilẹ̀. Àrà ni mo rán, àrà ni mo sán. Ogun bàbá bọ̀ ọ̀nà. Ajogun ọ̀nà tó lọ́wọ́ ní kú mọ́ dígbẹ́rẹ́. Ilẹ̀, ilẹ̀.
Àpáta burú. Ọlọ́kọ̀dà sí ìjọ̀gbọ̀n sẹ́dá nìkan fà. Àpáta burú. Ọlọ́kọ̀dà sí ìjọ̀gbọ̀n sẹ́dá nìkan fà.
Etí rí, kí ló dé? Èmi ló ṣẹlẹ̀.
Àpọ̀rọ̀ yìí ló
Irú àpẹẹrẹ burúkú wo làkàyé?
Kò sẹ́ni lè sùn dọ́kàn mọ́.
Ògún làkàyé ò sí mọ́ ni. Olómi nífẹ̀ẹ́ jẹ̀wọ̀ Lásán lè fi mọ̀ kí mọ̀ bóra.
À ń kọ̀rọ̀ yìí lóye ó láró nínú.
Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá kọ̀ lógì, á fọ́ lẹ́kọ̀ọ́ ni.
Bí eré bí eré ó ń ga kàyà o.
Adé orí ọ̀kín kò sí fẹ́ yẹkẹyẹ.
Bí eré bí eré ó ń ga kàyà o.
Ọ̀kín ló ládé. Olúgbó ìbàrẹ̀ o.
Ta ni ó gbà wá o?
Olúgbó ìbàrẹ̀ o. Ìrókò ìbàrẹ̀ o. Olúwéré ìbàrẹ̀ o. Gbogbo ẹranko kẹranko tí bẹ nínú bẹ, kéèmì àti wọn ká ṣe kò gé ara wa lónìí ni o. Mo fẹ́ kọ́wọ́ mi ó dẹ. Ẹ gbọ́, èdè gbọ́dọ̀ di bara, èdè má dì mí o. Ẹ̀yin tí n bá wá wọ gbó lọ báyìí tí mo pẹran tí mo ṣe tán, èdè gbọ́dọ̀ dì mí o. Débi wípé wàá gbàgbé wípé ó yẹ kí n dé fìlà, torí orí mi ò gbọ́dọ̀ gbófo wọ̀ mí. Èsì mi etí rí èmi ló dé. Ilẹ̀ o, ilẹ̀ o, ilẹ̀ o, ilẹ̀ o, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí alápò òkà òlùlù olóńgbẹ̀dù dàsẹ́dẹ̀ pẹ̀lú tí gbé ní mi bí kàlùkàlù má gbé mi mì báyìí o. Kánàkó kánàkó ìyá wa gbé mi sáré o, kánàkó gbé sáré.
Orí tí yín ti gbàbọ̀dè lónìí nù. Àpáta wà wádé.
Ẹni tí ò ní dá fún ni ò ní dá fún. Akin
Ẹ̀gbọ́n mi,
kò kàn án mọ́dà tiẹ̀ sí i bí bẹ́ẹ̀ kọ́ ń kú ọ̀pá ni.
bí mo ṣe pè ní bàbá tí mo pè ní kọ̀kọ̀ wípé kẹ́ ẹ jáwọ́ nínú ìwà ọmọ líle, ẹ kọ̀ ẹ jáwọ́. Lónìí tí mo wá rí yín ń dẹ́kun yín. Ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀, àwọn ọmọ ọlọ́mọ tó ṣe pé ó yẹ kó máa wà ní ọkọ, tó yẹ kí olúkálùkù wọn kó máa gbé lómìnira, ẹ wá fi wọn pawó. Ẹ fọkànbalẹ̀ o, ẹ gbòmìnira lónìí, èmi mo sọ bẹ́ẹ̀.
Sọ ti wí wótòwótò tán kó o lè sọdá sọ̀run.
Kí ni gbẹ́nu ẹ̀ tó ń fọhùn gan-an? Ta ni ó gàn?
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ wí fẹ́ràn tẹ́ ń gbé kiri, bí bẹ́ẹ̀ kọ́ yóò kú ní lónìí. Bẹ́ẹ̀ ni.
N ó fi ṣòfò, wọ́n yanjú ẹ̀ dànù.
Níwọ̀.
Àmì! Títí tí mo jí mo bá wọn níbi tó gbé ń ṣeré, eré ní gbogbo ọmọ aráyé bá mi ṣe, rírì tí mo rìn mo bá wọn níbi tó gbé ń yọ̀, ayọ̀ ní gbogbo ọmọ aráyé bá mi yọ̀, mo bí wúrẹ́ lóko wá jẹ, mo bá àgùntàn lóko kiri, mo bá àrògì ìgbà níbi tó gbé nǹkan ọmọ ẹ̀ lẹ́fun àfin mímì iṣẹ́ ní àgbálójú, àrùn ní mímì ò lẹ́sẹ̀ yàgò yọ lọ́rùn, ikú pa ọ́ lónìí.
Irọ́ lọ, irọ́ gbèrò gbèrò ikú o, alágàdàgodo ọ̀run òfọkọ́ mẹ́niyàn ṣe tutù. Ilẹ̀ ilẹ̀ báyìí ní kitikiti yìí. Irọ́ ni, irọ́ ni, ilẹ̀ báyìí ní kitikiti yìí. Ògùn làkà yóò ṣe o. Ẹ̀gbọ́n mi, kò sí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí. Mo ní dẹ́kun yín lónìí ni, mo dẹ́kun yín ni, dẹ́kun yín ni. Ilẹ̀.
Èmi àpátápàrà ọkùnrin ogun, Mo rántí ìgbà tí mo sì wà ní Ṣàngó Òde tí n tí ì dọ̀yà igbá. Ah! Ó mọ̀ ṣe o, ogbó mọ̀ dákòókò lára o. Ipòkípò tó bá wà, agbára ló ní, owó ló ní. Mo rántí pé ìgbà ò kí ń lọ bí òréré. Bó pẹ́ bóyá, ọmọ aláàgbá ó ràkà jẹ̀kọ. Gbélé ayé ṣe rere, àríṣe òun la rí kà. Ohun tó o bá ṣe, ó mọ̀ di dandan kó o jèrè rẹ̀. Èrè iṣẹ́ ọwọ́ tèmi rèé o.
Àpáta.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rọ̀ yìí mà ti ń jọ bí èdè bọ̀. Àlẹ́rú lágbàlá, ọkàn wa sì balẹ̀. Àwọn oníbàárà ò sì yéé máa béèrè lọ́wọ́ wa wípé àwọn fẹ́ rú. Ṣé bá a ṣe wá máa bá a lọ rèé? Wọ́n sì ní ṣekún lówó, bá a bá ṣekún owó àtán. Omi ò mọ̀ ní tẹ̀yìn bọ̀gbẹ́ wa lẹ́nu. Kí ló lérò pa a lè ṣe sí i?
Kò sí nǹkan tá a ṣe ju pé ká lọ jagun lọ, ká jagun, ká ṣẹ́gun, ká kẹ́rù ká kẹ́rù wálé. Bẹ́ẹ̀ ni.
Ìlú wo ni wọ́n lérò pa á ṣègùn jà?
Ẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìlú Asúbíaró. Tá a bá kẹ́rù tá a kẹ́rù nílùú Asúbíaró, á tún mọ̀lú tó tún kù tá a lọ.
Ìlú Asúbíaró dá lóòótọ́, àwọn ọkùnrin wọn sàn ọgbọ̀n. Bẹ́ẹ̀ sì ni wọ́n láwọn omidan tó dáa táwa náà lè fi.
Àwọn ẹrú tó sì san ogun làwọn oníbàárà wa.
Oníbàárà náà ṣe kókó, tiwa náà sì tún àbí.
Akílápá.
Gbẹ̀ǹdà pọ̀.
Àgbá ẹ̀tù tó wà nulẹ̀ ò tó mélòó?
Bàbá, yóò tó mẹ́rin bàbá.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ tó bá ti dòórọ̀ kó ta kó òun ta sí.
Ó dáa bàbá, ń ṣe bẹ́ẹ̀ sọ.
Ó kárí.
Ó túmọ̀ sí pé tèmi náà bá ti délé, kí n pa àwọn ọmọ jagunjagun mi pé kí wọ́n kẹ́tù ta. Tó bá yẹ wọn ó ṣe sí kán ṣe sí kí gbogbo ẹ̀ máa ró kólá kólá. Tá a bá ṣẹ́gun fún wa. Bẹ́ẹ̀ ni, ká sì gbégun lé, ká bò ṣá ọjà.
Ó di dandan.
Kí gbogbo ẹ̀ lè lọ bó ti yọ lọ.
Jagunjagun ni wá, ibi ò gbọ́dọ̀ pa jagunjagun.
Bẹ́ẹ̀ ni o, a gbọ́dọ̀ dẹni àná.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ má pa mí, ẹ ṣàánú mi.
Tó o bá táyé wá, ó mọ̀ pé yóò kì í yájú sẹ́gbọ̀n ẹni. Gbogbo ọ̀nà ọmọ fi jù ọ lọ.
Lóògùn ọ̀fẹ́ o! Àpáta burú! Ọlọ́kọ̀dá sí ìjẹ́gbọ̀n kẹta nìkan fà.
Tó o bá dọ̀run, ọ lọ mọ ọrẹ ẹrú 14 tó san ogun kàdá.
Orí tí yín ti gbàbọ̀dè lónìí nù. Àpáta wà wádé.
Ẹni tí ò ní dá fún ni ò ní dá fún. Akin kò kàn án mọ́dà tiẹ̀ sí i bíbẹ̀ kọ́ ń kú ọ̀pá ni.
Bí mo ṣe pè ní bàbá tí mo pè ní kọ̀kọ̀ wípé kẹ́ ẹ jáwọ́ nínú ìwà ọmọ líle, ẹ kọ̀ ẹ jáwọ́. Lónìí tí mo wá rí yín, ń dẹ́kun yín. Ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀, àwọn ọmọ ọlọ́mọ tó ṣe pé ó yẹ kó máa wà ní ọkọ, tó yẹ kí olúkálùkù wọn kó máa gbé lómìnira, ẹ wá fi wọn pawó. Ẹ fọkànbalẹ̀ o, ẹ gbòmìnira lónìí, èmi mo sọ bẹ́ẹ̀.
Sọ ti wí wọ́tò wọ́tò tán kó o lè sọdá sọ̀run.
Kí ni gbẹ́nu ẹ̀ tó ń fọhùn gan-an? Ta ni ó gan?
Ẹgbẹ́ mi, ẹ jẹ́ wí fẹ́ràn tẹ́ ń gbé kiri, bí bẹ́ẹ̀ kọ́ yóò kú ní lónìí. Bẹ́ẹ̀ ni.
N ó fi ṣòfò.
Wọ́n yanjú ẹ̀ dànù o.
Níwọ̀.
Àmì bíjí tí mo jí, mo bá wọn níbi tó gbé ń ṣeré, eré ní gbogbo ọmọ aráyé bá mi ń ṣe, rírì tí mo rìn, mo bá wọn níbi tó gbé ń yọ̀, ayọ̀ ní gbogbo ọmọ aráyé bá mi ń yọ̀. Mo bí wúrẹ́ lóko wá jẹ, mo bá àgùntàn lóko kiri, mo bá àrògì ìgbà níbi tó gbé nǹkan ọmọ ẹ̀ lẹ́fun àfin ní mímì iṣẹ́ ní àgbálójú àrọ̀ ní mímì ò lẹ́sẹ̀ yàgò yẹn lọ́rùn ikú pọ́ lónìí.
Irọ́ lọ, irọ́ gbèrò gbèrò ikú o, alágàdàgodo ọ̀run òfọkọ́ mẹ́niyàn ṣe tutù. Ilẹ̀ ilẹ̀ báyìí ní kitikiti yìí. Irọ́ ni, irọ́ ni, ilẹ̀ báyìí ní kitikiti yìí. Ògùn làkà yóò ṣe o, ẹ̀gbọ́n mi kò sí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí. Mo ní dẹ́kun yín lónìí ni, mo dẹ́kun yín ni, mo dẹ́kun yín ni. Ilẹ̀.
Èrè iṣẹ́ ọwọ́ tèmi rèé o.
Má máa ṣe lògùn mámọ́ o.
Èrè iṣẹ́ ọwọ́ mi rèé o.
Ọ̀yẹ̀yẹ̀ oníyẹ kádàrá ẹni láyé. Sáré ayé ni wọ́n o. Odòlúwo jẹ́jẹ́ aráyé mọ̀ rẹ́ o. Àpọ̀rọ̀ yìí ló ńlá ronú o. Kò sẹ́ni lè sùn dọ́kàn mọ́ o. À ń pọ̀rọ̀ yìí ló ńlá ronú nínú. Bí eré bí eré ó ń ga kan yá o. Bí eré bí eré ó ń ga kan yá